Tí mò ń bá yín sọ yìí, bí mo ṣe ń bá yín sọ yìí, ẹni tó bá gbà bí mo ṣe ń bá a sọ yìí, ọ̀rọ̀ rẹ̀ ó rí bí ṣe ń fẹ́. Ẹni tí ó bá wá gbà bẹ́ẹ̀ pé ọkàn dúró níwájú yín lásán. Àwọn bàbá wa ní múnú síkà.
Mọ́dé sòótọ́ etí bí ní ìbálẹ̀ ìlú.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde nínú ilé lónìí, tẹ́ ẹ wá bá mi ní ìlú ní, oore tó wà lọ yín tẹ́ ẹ fi jáde, oore yín ó lé sí ni, oore yín ó pọ̀ sí ni, ipò tẹ́ ẹ wà yóò ga sí ni. Ẹ ní rá, ẹ ní rá bí iṣó, ẹ ní wọlé bí ìtọ̀, ẹ wà nídìí òórá o, àwa ò rí. Ọlọ́run ò ní sẹ́nì kankan yín lóòrá. Ọlọ́run ò ní sèmi náà lóòrá. Ẹ dákun, tí ó ní àgbẹ̀ kọ̀yà sẹ̀mí ń bí ọ́ lóògùn ọ̀rẹ́ o, bí wọ́n darí ọ̀rọ̀ mi sí fún yín nù. Sẹ̀mí ń bí ọ́ sì lóògùn yìí kan. Tá a bá ṣẹra wa, tá a bá mọ̀ pa gbẹ̀kọ́yà ní á, tá a bá ṣẹra wa, kákẹ́tìra wa, kájọ sọ ni o. Ohun wo la máa bí èmi náà ń wò. N ti ń pa ọ̀pọ̀ sùúrù, kì í ṣe pé oògùn wọn ò ní. Àwọn náà wọ́n ń para wọn lórí tí ọ̀dà tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ nìkan bá ti fẹ́ ṣe nìkan láàrin ara wa, ẹ̀ ń bá ti rí kó tètè sọ, ká sì ya parí ẹ̀. Kì í ṣe pé lágbájá ọgbọ́n kàmàdù gbọ́, ká sì parí ẹ̀ bẹ́ẹ̀. Sókè, ẹ dákun, mọ̀ fọlọ́n bẹ́ẹ̀. Ẹgbẹ́ wa yóò tí ì kún o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, yóò kún débi pé wọ́n máa fowó mọ́ ẹnì kọ̀ọ̀kan yín. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ni ní dákun, ibi mo sì fẹ́ dé, ìbò ní ó ṣe mú un débẹ̀. Sókè, ẹ ní dààmú, ẹ ní wàhálà, orí ọwọ́ yín ò lè sí, orí ọwọ́ yín ò ní dínkù. Gbogbo nǹkan tó lọ́n ṣe fún yín yóò máa pọ̀ sí ni, kò ní dínkù. Làlàhólà wàlàhólà tàbí tèmi náà ọmọ lé sí ni, kò ní dínkù. Ó sì ní gbàgbé ara mi. Ẹni ìjókòó.
Agbègbè bàbá wa Akékaka ni a wà, Àgbẹ̀kọ̀yà Solidarity pẹ̀lú Májẹ̀mú Adúláwọ̀ Foundation led by Wòlíì Àpótí Ẹ̀rí, Ìtẹ̀síwájú Adúláwọ̀, fún ètò ààbò àti àlàáfíà lórí ilẹ̀ Yorùbá ni a wá ṣe àdúrà níbí fún. A dẹ̀ gbàdúrà wípé gbogbo ọkàn tó rí fídíò yìí wò, lágbára Ọlọ́run, ohun tẹ́ ẹ fẹ́ á bọ́ sí, ẹ ò ní kú fọ̀tayọ̀, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa débi tí ó fẹ́ dé o. Májẹ̀mú Adúláwọ̀ Foundation, àwa ò sí fún ẹlẹ́yàmẹ̀yà. Gbogbo akíkanjú ọmọ Yorùbá la dúró tì, pàápàá jùlọ àwọn akíkanjú ọmọ Yorùbá tó bá jẹ́ pé wọ́n ní license, tí wọ́n ní ID card. Kì í ṣe pé kọ́kàn máa sọ pé àwọn ń ṣe akíkanjú, àwọn ń jagun ilẹ̀ Yorùbá láláì ní recognition, láláì ní license. So ohun tí a wá ṣe níbí ni pé a wá rí bàbá, àwọn bàbá yìí, ara àwọn tó wọ́n jagun Àgbẹ̀kọ̀yà nìyẹn. So wọ́n pè wọ́n ní orúkọ wọn tí gbogbo èèyàn mọ̀ ní Akékaka. So lágbára Ọlọ́run, wọ́n ti sọ fún wa pé ojú gbogbo tó rí àwọn lénìí pé ìbùkún ló máa jẹ́. Ẹ̀yin náà tẹ́tú wá rí program yìí gbọ́, tẹ́tú wá rí program yìí wò, ìbùkún ló máa jẹ́ fún yín nílé, ìbùkún ló máa jẹ́ fún yín lóde, ìbùkún ló máa jẹ́ fún yín gbogbo ìdáwọ́lé yín. Gbogbo ibi tí ẹ bá dé, ìrẹ̀lẹ̀ máa bá ń bẹ̀ o. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, Wòlíì Àpótí Ẹ̀rí, Ìtẹ̀síwájú Adúláwọ̀.
Àgbẹ̀kọ̀yà.
Ẹ já máa sọ̀rọ̀, ẹ já máa sọ̀rọ̀. Ṣé àárín kan mú ni àbí?